Ṣe rí, mo sọ, mo ní àti ṣetán pẹ̀lú àwọn ọmọ aláṣìṣe látòrí olórí ibú tó pèrè ẹ̀ ní Musiliu, Musiliu tó pèrè ẹ̀ ní MS Wèrè làánà tó làálẹ̀, àti gbogbo set wọn wá dórí ọmọ kan tó ṣe yín ṣanṣa 419, tó ọmọbìnrin 419 tó ń gbé nílùú Ondo State. 419 ní ọmọ yẹn o. Case ẹ̀ sì wà lọ́wọ́ tèmi o. Bó tiẹ̀ jẹ́ pé ńgbà mo sọ ńgbà yẹn, èmi àti ẹ̀ jọ sọ̀rọ̀ ńgbà náà, ó ní ẹ kò rí bẹ́ẹ̀, kíní kan, irọ́ ló sì pa, torí mo ti padà confirm bọ̀ mi ì tí ì ráyè tiẹ̀. Ó ti yé mi ì ráyè tiẹ̀. Now, olórí ibú wọn màá kọ̀, because fídíò yìí máa, ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa share fídíò yìí. Ẹ jẹ́ ká jẹ́ kó débi tó yẹ kó dé, nítorí àwọn pàtàkì ọ̀rọ̀ kan tí mo fẹ́ mú jáde. Àkọ́kọ́, ẹ jẹ́ àti ẹ̀ kọ́kọ́ wo kí ni ohun tí wọ́n ṣe ná. Mò ń bọ̀, ẹ jẹ́ á gbọ́ ná.
Aláwọ̀ mẹ́rin ìran Lárúbáwá aláwọ̀ mọ̀ràn Yorùbá, ìran Lárúbáwá aláwọ̀ mọ̀ràn Yorùbá. Say no to Islam. Say no to ẹ̀sìn apààyàn.
Now, ẹ gbọ́rọ̀ yẹn: say no to Islam, say no to ẹ̀sìn apààyàn. Àwọn aláṣìṣe ló sọ bẹ́ẹ̀. Wọ́n lọ sínú ọjà. Ẹ jọ, irú àwọn fídíò báyìí, gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, èyí tó dáa jù ni pé ká gé. Àwọn tí wọ́n bá jẹ́ lọ́ọ̀yà àbáwọn security personnel, ẹ jẹ́ ká forward ẹ̀ sí wọn, because àwọn people yìí fẹ́ dá wàhálà lẹ̀. Nígbà tó lọ sínú ọjà, mùsùlùmí wà ń bẹ̀, Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, ẹ̀yàn lórí ibú náà wà ń bẹ̀, àwọn àtàwọn oníṣẹ̀ṣe olóríire, gbogbo wọn náà wà ń bẹ̀. Ó wá débẹ̀, ó ní say no to Islam, Islam ẹ̀sìn apààyàn. Tí mùsùlùmí kan bá wà ń bẹ̀, tínú bá bí, tó bá attack yín, ẹ wà ní ó ṣe attack, because for you to coming out, mùsùlùmí ẹ̀sìn apààyàn, ṣe mọ̀ pé fúnra ara yín ẹ ti fọwọ́ pé ogun? Àmọ́ Ọlọ́run ṣe àwa mùsùlùmí léèyàn dáadáa, lẹ́fí máa mọ̀ pé ẹ̀sìn àlàáfíà gangan lẹ̀sìn Islam. Ṣe mọ̀ pé wọ́n gbógun, bọ́n ṣe gbógun ti ànábì tí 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 rèé, wọ́n sún ànábì kan ògiri, lànábì ṣe yọjú sí wọn o. Wọ́n sún ànábì débi pé wọ́n sún kan ògiri, wọ́n sòkòlù, wọ́n jù ní nǹkan, gbogbo nǹkan ni wọ́n ṣe fún pátápátá tànàbì ń wò, kó tó di pé Ọlọ́run tó sọ fún ànábì pé kó yọjú sí wọn. Irú ẹ̀ ló ń bá náà ń bá lọ wẹ́rẹ́wẹ́rẹ́ yìí. But ṣẹ́rí àwa mùsùlùmí, wọ́n máa frustrate wa, kò sí bọ́ọ̀ sí ní frustrate wa, because àwọn people yìí ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ tipẹ́. Tá bá lọ wo 2011 ní Zamfara State, pé wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ bandit 2011 ní o, ní Zamfara, ìlú mùsùlùmí náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní attack. Lèmi ṣe sọ wípé tí wọ́n bá mú àwọn people yìí dáadáa, ẹ rí wípé àṣírí yóò padà tú. Ó dá ẹ worú brọ́dà wa yìí, ẹ jẹ́ á wo fídíò yìí.
Four Christians disguised as Muslims to kidnap their own pastor have been arrested. One of them is the church treasurer. They demanded $15,000 ransom. Some Nigerians are saying Christians are committing crimes against their own people, but no one blames Christianity. If they were not caught, people will assume they are Fulani by now. The father of the former governor of Plateau State, Joshua Dariye, was also kidnapped and killed. After investigations, the kidnappers were all Christian. One was even their relatives. Share your opinion on this pattern of kidnapping by Christians. I am Ajibari Talks. Like, comment, and follow.
Ẹ wo gbogbo àwọn tí wọ́n mú, àwọn wo? Pásítọ̀. Now, ibẹ̀ ni wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀, Zamfara State tí wọ́n wá ti bẹ̀rẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ṣé ilẹ̀ mùsùlùmí ni àbílẹ̀ Kìrìsìtẹ́nì àbílẹ̀ oníṣẹ̀ṣe? Àkọ́kọ́ ọ̀rọ̀ mi nìyẹn. Lẹ́fi máa mọ root àwọn tó àwọn ká tó lè sọ pé bandit ní Nàìjíríà, Àwọn wo la gbé sùmọ̀mí? Ẹgẹ́ àfojúsùnùkùn wo dáadáa o. Borno tí wọ́n ti lọ kó ọmọ Chibok, ẹ jọ, 88% àwọn tí wọ́n wà ní Borno, they are Muslim, bóyá bíi 10% ní Christian. Ẹ wo àwọn ọmọ bíi 82 tí wọ́n kó ń gbà náà, mùsùlùmí ló má pọ̀ jù nù wọn. Ẹ jọ, ṣé tó bá jẹ́ mùsùlùmí ni bandit, tó bá jẹ́ mùsùlùmí ni agbésùmọ̀mí, mùsùlùmí á sì máa gbé mùsùlùmí ẹgbẹ́ ẹ̀? Ẹgbẹ́ àjọ sense náà. Ibi tí wọ́n bá ti rí wípé Islam ti ń gbòòrò, ibẹ̀ ni wọ́n máa ń lọ attack. Ẹ ṣọ́ dáadáa. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n bá ti wá ṣiṣẹ́ yẹn tán, lẹ́sẹ̀kẹsẹ̀ náà wọ́n máa aláṣìṣe yìí máa ti bọ́ sórí social media, tó ti máa máa pariwo Islam ní o, ẹ̀sìn bandit ní o, ẹ̀rí pé Islam ló ń ṣe o, ẹ̀rí pé kinní kan. Ṣé kò yẹ ká fura ṣá? Now eléyìí sọ pé say no to Islam nínú ọjà nílẹ̀ Yorùbá, níbi tí àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì wà ń bẹ̀, mùsùlùmí wà ń bẹ̀, everybody wà ń bẹ̀, tí ẹni tó já sí pé wọn ò ti kọ́ wa ní ẹ̀sìn pé Islam wọn wà attack yín, ẹ fi wọ́n lẹ̀. Ṣé wọn ò ní attack àwọn people yìí? Tógun bá ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, kí ni wọ́n máa sọ? So kọ́lọ́hún kó ṣàánú wa. Mo kàn fẹ́ kí ìjọba Nàìjíríà ká bu ojú ṣùnùkùn wò ó. Most àwọn tí wọ́n mú, tí wọ́n ní wọ́n mú, èyí tó pọ̀ jù nù wọn, ẹlẹ́sìn míì ni o. Ẹ lọ wo record àwọn tí wọ́n ń kó, tí wọ́n ní wọ́n ti mú, ẹ lọ wò ó. Torí ẹ̀ tán bá ní wọ́n ṣe bísímìlà, Allahu Akbar, wọ́n fi ń pààyàn. Kò sẹ́ni tí ò lè ṣe bísímìlà, kò sẹ́ni tí ò lè ṣe Allahu Akbar. Àwọn aláṣìṣe yìí làwọn kan ti gbé owó fún kán máa da Nàìjíríà rú. Ẹ bá yín jọba, ẹ bá wa bí wọ́n léèrè. Àwọn tí wọ́n jáde síta yìí tí wọ́n ṣe say no to Islam, ṣé wọ́n fẹ́ dá wàhálà lẹ̀ ní àbí kíni? Ẹ jẹ́ àbí wọ́n léèrè náà. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ láti òní náà, ẹ máa ṣọ́ bóyá àwọn bandit ṣẹlẹ̀ níbì kan àbí nǹkan kan, ẹ ṣọ́ àwọn tí wọ́n máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn aláṣìṣe yìí ni. Báwo ni wọ́n ṣe ń rí information? Fídíò tọ́wọ́n people yìí ń release, ọ̀dọ̀ ibo ni wọ́n ń release ẹ̀ sí? Orí péèjì ibo la ti ń kọ́kọ́ rí? Ah, Nàìjíríà, ẹja àgbọ̀ o. Orí péèjì ibo la ti ń kọ́kọ́ rí fídíò tọ́wọ́n people yìí ń release? Ó ṣe jọ́dọ̀ wọn ló ti ń kọ́kọ́ jáde. Ó wá àwọn Fúlàní ń pààyàn kinní kan. Ẹ ti mọ̀ yí pé tí gọ́ọ̀mẹ̀ntì bá ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, wàhálà, àṣírí àtúbọ̀ o, àṣírí àtúbọ̀ o. Torí pé gbogbo ibi tí wọ́n ti rí i pé Islam fẹ́ gbòòrò, gbogbo bẹ̀ ni wọ́n attack. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní attack Islam, ilẹ̀ Islam bọ̀ ti pẹ́. Ìtàn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa wọnú church time wo? Ẹ̀jẹ̀ àjọsọ. Ṣebí nítorí pé ariwo yẹn pọ̀, wọ́n ti wá ṣáìtì pé ah, ó dàbí pé kán máa lọ ká àwọn pé Islam ẹ mùsùlùmí nìkan náà ṣe bẹ̀rẹ̀ sí ní yí sọ́dọ̀ wọn Kìrìsìtẹ́nì. Ẹ wá sọ ilé oníṣẹ̀ṣe mélòó ni wọ́n wọ̀? Ah, mi rò pé à ń bá mi lọ. Gbogbo àwa Kìrìsìtẹ́nì, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ sọ ilé oníṣẹ̀ṣe tán wọ̀, ẹ sọ la fi máa mọ ohun tá à ń sọ. Àwọn people yìí, àwọn gangan tí wọ́n gọ́ọ̀mẹ̀ntì bá check wọn dáadáa, wọ́n ò jẹ́wọ́, wọ́n ò jẹ́wọ́.